Erelu Abiola Dosunmu, the Erelu Kuti of Lagos. Mo kí yín mà. Mo ti wo àwọn few interviews yín àti àwọn remark yín lórí nǹkan tó ṣẹlẹ̀ ní Èkó, and most especially nípa ọ̀pá àṣẹ ọba. Ṣẹ́rí mà, mo admire personality yín, mo dey respect position yín as the Erelu Kuti of Lagos. Ṣẹ́rí mà, tí ẹ̀yin ò bá mọ̀ àbí tí àwọn ará Èkó tí wọ́n ò bá mọ̀, position Erelu Kuti is a very, very, very powerful position. Ipò tó lágbára ni láti orí ibi tẹ́ ti ṣẹ̀ wá, látòrí ọba Adó tó fi dórí Akínṣemọ́yìn tó dórí Gabaro. Erelu Kuti ní ẹ̀kẹta òòṣà. Wọ́n ti deprive yín of àwọn duties yín àtàwọn roles yín lẹ́kọ̀ọ́. Ìdí tẹ́ fi rí pé gbogbo ẹ̀ ń rí bí ó ṣe ń rí nìyẹn. Kí làwọn duties yín tí wọ́n deprive yín of? Ẹ̀yin lẹ́ ń láti máa ṣàdúrà fọba. Ẹ̀yin ni ẹ̀ ń láti máa ṣe àdúrà fún ọba as a queen mother. Gbogbo affairs obìnrin, anything that has to do with obìnrin lẹ́kọ̀ọ́, ẹ̀yin lẹ́ ń láti máa oversee ẹ̀, including gbogbo ọjà àti àwọn ìyọlọ́jà. Erelu Kuti, duty Erelu Kuti ni. Ṣùgbọ́n wọ́n ti da gbogbo ẹ̀ pọ̀, wọ́n da gbogbo ẹ̀, wọ́n ti dàrú. Òun ni mo ṣe ní wọ́n deprive yín of àwọn functions yín. Mo wá fẹ́ correct yín fún nǹkan kan mà, ẹ má bínú mà, and I stand to be corrected. Ẹ ní ceremonial ọ̀pá ní ọ̀pá tí wọ́n gbé. Àwọn olóyè náà wọ́n sọ wọ́n ní ceremonial ọ̀pá. Ẹ má bá wọn sọ bẹ́ẹ̀ mà, ẹ má bá wọn sọ bẹ́ẹ̀ pé ceremonial ọ̀pá òun ni wọ́n gbé. Gbogbo nǹkan tó bá wà lákẹ̀tẹ̀ ọba, ọba ni o. Ṣíbí ilé ọba, ọba. Àpótí ilé ọba, ọba. Ẹrú ọba, ọba. Nǹkan tí mo correct yín fún nìyẹn pé kò sí ohun tó ń jẹ́ ceremonial ọ̀pá. Gbogbo nǹkan tó bá wà ní àkẹ̀tẹ̀ ọba, ọba ni. Mo dẹ̀ mọ̀ pé mọ̀, ṣùgbọ́n wọ́n ní ojú ojú làgbà ń yá, àgbà ò kì í yánu. Ṣé wá rí kábíyèsí, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé àárín ẹ̀yin àti kábíyèsí kò dán mọ́rán. Nǹkan tí ìlú ṣe rí bó ṣe rí nìyẹn. Wọn ò jẹ́ kẹ́ perform duties yín. Way back, mo gbọ́ tẹ̀ ń sọ pé ẹ ti ń agitate fún gbogbo àwọn nǹkan láti bíi 20 years, 15 years ago. Mo respect yín fún yẹn mà, ṣùgbọ́n ọba àti ìjòyè nílùú wọn láti jọ máa ṣe pọ̀ ni. But ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé kábíyèsí ò bá yín ṣe, kò dẹ̀ bá àwọn aráàlú ṣe. Kábíyèsí ti wá jáde ńsìn, wọ́n wà níbì kan tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n ti give speech, wọ́n label ẹ̀ as first speech látẹnu Elékòó. But to my greatest surprise, mo wò, mo rí pé ọ̀rọ̀ politics ni kábíyèsí yìí lọ́yìn ń sọ. Kábíyèsí ń sọ̀rọ̀ decentralization of state and wọ́n sọ̀rọ̀ devolvement of power. Nǹkan tó kọ̀kọ́ nìyẹn, nǹkan tó kọ̀kọ́ nìyẹn, kọ́ má fi ẹ̀tẹ́lẹ̀ kọ́ máa palàpalàpà. Kábíyèsí need to be guided. Àwọn èèyàn need láti kọ speech fún kábíyèsí. Àwọn èèyàn need láti guide kábíyèsí through nǹkan tí wọ́n máa sọ. Àwọn ọmọ Ìgbò kọ́ ni wọ́n wọlé wá gbé ọ̀pá. Àwọn jàǹdùkú dẹ̀ kọ́ ni wọ́n wọlé wá gbé ọ̀pá. Àwọn ọmọ tẹ́bi ń pa, Àwọn ọmọ tó ń níṣẹ́, àwọn ọmọ tó ń bínú. Ẹ̀yin náà sọ ẹlẹ́rẹ́jẹ̀ lójú wọn, ẹni rí ẹ̀jẹ̀ pain náà ẹ rí ní ojú àwọn tí àwọn ọmọ youth tẹ̀ ń bá sọ̀rọ̀ pé they are angry. Ẹlẹ́ ti fail wọn, ẹni ẹ ti fail àwọn generation wa as parents. Ẹ wá ní àní sùúrù. Kò ṣe pé àní sùúrù, àní sùúrù gan, because 73 ní yín sìn mà. Tẹ bá rí another 40 years, ohun Ọlọ́run ni, Ọlọ́run á dẹ̀ jẹ́ pẹ́. Our generation tẹ rí ẹ̀jẹ̀ lójú wa yìí, we're in our 40s. Ẹ̀yin lẹ sọ ẹ ti fail wa lóòótọ́, ẹ fail wa, so ẹ ti bàjẹ́ jìnnà débi pé káwa náà dákẹ́ kakọ̀ máa wò, torí tẹ bá lọ, Ọlọ́run á jẹ́ pẹ́ o, tẹ bá lọ, àwa ló máa kù. Ṣáwa náà fẹ́ jẹ́ kí ìlú rí bó ṣe rí lórí àwọn ọmọ títí wa ni? Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ìdí tá ẹ ń pè yín, tá à ń bẹ̀ yín pé kẹ́ ṣe eré, kí gbogbo yín lọ túbá, kẹ́ lọ túbá, kẹ́ do the right thing. Ètò bá máa repent inú yín, kó repent, kẹ́ dẹ̀ fà á lé ọmọ lọ́wọ́. Ní stage tẹ́ wà yìí, ó yẹ kẹ́yìn náà ti máa breed another Erelu, so kò ní jẹ́ pé tí Ọlọ́run á jẹ́ kọjọ́ yín dalẹ́ màá o. Tọ́lọ́jọ́ bá dé, wọ́n á kọ̀ lọ mú èèyàn kan bì kan based on sentiment, wọ́n á lọ fi jẹ Erelu, tìtorí wọ́n deprive ẹ̀yin of duties yín. Ó wà lára àwọn nǹkan tí gbogbo àwọn nǹkan báyìí fi ń ṣẹlẹ̀. Mo dẹ̀ mọ̀ pé ẹ dákẹ́ àdúrà, ẹ tún yìí máa ṣe àdúrà yẹn lọ ni. Ẹ jẹ́ kí kábíyèsí kó ní meeting pẹ̀lú àwọn ìjòyè. Nǹkan tí ìjòyè ṣe wà nìyẹn. Kó ṣe meeting pẹ̀lú àwọn ọ̀dọ́ àtàwọn aráàlú. The problem of Èkó kò kí ń ṣe unitary system for now. Problem Èkó kì í ṣe decentralization, kò kí ń ṣe pé kí wọ́n devolve power. Problem àárín Èkó yẹn is internal security. Kábíyèsí need láti implement neighborhood watch. Kábíyèsí ní láti pe àwọn èèyàn papọ̀. Wọ́n ń sọ nínú speech wọn pé àwọn kó àwọn èèyàn 50 jọ, àwọn fún wọn ní bread, àwọn fún wọn ní sardine. Ṣé sardine làwọn ọmọ títí wọ́n ń jẹ? Ṣé bread àti sardine làwọn ọmọ títí wọ́n ń jẹ? But wọ́n ti dàlúrú débi pé àwọn ọba ti ń fojú sí state, àwọn ọba ti ń fojú sí federal. Wọ́n ti ń fi àwọn ọmọ títí wọn, wọ́n ti ń fi wọ́n síbẹ̀, so àwọn ọmọ tiwọn náà, wọ́n á lè ṣe ìjọba báṣubàṣu bí àwọn bàbá ṣe ti ṣe. So àwọn ọmọ tiwọn náà, wọ́n á lè suppress àwọn ọmọ mẹ̀kúnnù. Wọ́n á máa wá pín rice, wọ́n á máa pín bread. Ẹ jẹ́ kí kábíyèsí kó ṣe meeting pẹ̀lú yín, pẹ̀lú àwọn aráàlú. Ẹ jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé kábíyèsí is far from àwọn aráàlú. Òun náà lè tọ́ jáde lọ ṣe tó yẹ kó address àwọn aráàlú, kó bá àwọn aráàlú sọ̀rọ̀. Wọ́n lọ pe meeting kan, wọ́n kóra wọn sínú hall kan, wọ́n ń sọ̀rọ̀ politics. Kábíyèsí wa ń sọ, wọ́n ń sọ àìgbọ́ bí lẹ́nu abọ́ rẹ̀ náà. Kábíyèsí máa ń tòlú ni, ọba máa ń tò ìlú ni. So wọ́n láti pe àwọn èèyàn jọ. Wọ́n sọ̀rọ̀ Sanwó-Olú, wọ́n sọ̀rọ̀ Ambode. Kí ni development tí ó wọ Lagos Island níbi tí wọ́n jọba sí, níbi tí wọ́n wó ilé Ìyá Ṣàngó tó fi ṣe swimming pool? Ẹ jẹ́ kí kábíyèsí mọ̀ pé duty wọn is has to do with ìṣẹ̀ṣe, kò kí ń ṣe politics. Custodian ìṣẹ̀ṣe òun ni wọ́n. Kí wọ́n wà closer, kó come closer sí àwọn aráàlú. Kò ń ṣe kí wọ́n lé gbogbo èèyàn, kí wọ́n wá sọ palace kó sọ di bí Buckingham Palace. Buckingham Palace gan, àwọn èèyàn yìí ń visit, àwọn tourist ń wọbẹ̀. Palace títí wa, ọmọ onílùú ò lè wọbẹ̀. So the problem is internal security. Kó implement neighborhood watch. Gbogbo àwọn ọmọ tó ń jà yẹn ní inú ilé tí Sanwó-Olú ti jáde, àdúgbò ibi tí Sanwó-Olú ti jáde, àwọn ọmọ tó ń jà ládùúgbò yẹn, ẹ lọ wo títì ibẹ̀ yẹn. Ẹ̀dẹ̀ níbẹ̀ ni governor ti jáde. Gbogbo omi dídùn, Alof, Adéníjì mọ́ Òkè Pòpò, ní gbogbo ibi tó ti ń jà, ẹ wo títì ibẹ̀.
Kẹ wá sọ fún mi bóyá ìjọba lẹ̀ ń ṣe. Ẹ kẹ sọ bóyá bí ìjọba bó ṣe ń láti máa ṣe òun ni ẹ ṣe ń ṣe ìjọba yẹn. So gbogbo èyí tẹ́ ń sọ yìí, ẹ bára yín sọ̀rọ̀ dáadáa, kẹ pé kábíyèsí níbi tó ti ń gbọ́, kẹ pé àwọn aráàlú, kẹ pé ìjòyè, kẹjọ jókòó, kẹjọ sọ̀rọ̀. Ọba Èkó ni wọ́n, wọn kì í ṣe ọba Aláùsá, wọn kì í ṣe ọba federal. Ṣé president wá kí wọn, inú bẹ̀rẹ̀ ló ti gba àlejò president. Sójú òtí yín ni odidi president wá sínú àdúgbò yẹn, kò sí kankan tí ẹ rí ṣe, kò sí kankan tó change ládùúgbò yẹn. Àwọn ọmọ burúkú kọ́ lẹ ní o, àwọn ọmọ burúkú kọ́ ni ẹ ní ládùúgbò, àwọn ọmọ tẹ febi pa. So misplaced priorities ni èmi ń sọ bẹ́ẹ̀ fún yín, kẹ́ ṣe dáadáa.